Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọlọ́run á pa ọ́ lẹ́rìn.
Àmín.
Ọlọ́run á jẹ́ olè máa dún.
Àmín.
Títí tèmi ẹ bá pàdé kémi náà òjò kí wọn náà òjò.
Àmín.
Ẹ ṣàfihàn ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin o.
Our mother is showing you women.
Ọmọdé ni yín o, àgbà ni yín o.
Is
Bí wọ́n ṣe é kí akọ ẹni.
How you greet your husband.
Orí báwọn kan rẹ́rìn.
When people are laughing,
Sarah pé Ọlọ́run ní Ọlọ́run.
Sarah called God God.
Abraham ní Olúwa mi.
Abraham is Lord, our Lord.
Ọlọ́run Olódùmarè ó pè ní Ọlọ́run.
Call God God.
Ó wá pè Abraham ní Olúwa mi.
And Abraham Lord. Lord.
It's important.
Ó ṣe pàtàkì.
Rò pé tí a bá wọnú Bíbélì,
Check into the Bible.
Me, other than Jesus Christ himself,
Jésù Kristi fúnra rẹ̀,
greatest evangelist,
ajíhìnrere,
Paul. And in his letter to the Colossians,
Nínú lẹ́tà rẹ̀ sí àwọn Kólósè,
ó ní kí aya tẹríba fún ọkọ.
says as Honor your husband.
Nígbà tí kọ́ ẹ̀kọ́ Sunday school,
During this Sunday school,
ní pé kí ọkọ kó tẹ aya mọ́lẹ̀ kó fi ṣe.
Not saying that your husband should stand their wives.
Wá di dáwà wá pè ní pé ọkọ pátápátá, aya ní pátá.
I say husband, Wife, senior boss.
Àwọn méjèèjì ni wọ́n wà ọ̀gá pátápátá àti ọ̀gá pátá.
Senior boss And the most senior.
Nígbà tá a bá ṣe bẹ́ẹ̀,
When we do like this,
lè mú.
Okay.
Kábíyèsí, mo wá wá sọ́dọ̀ yín o.
Now back to our
Tèmi jọ wà London ni.
Baba and
Àtúnjọ wà New York ni.
And New York City as well.
Ẹtújọ wà TBS. Bàbá Balewa Square.
Esther, ẹni máa gbé Ọọ̀ni lọ London, máa gbé lọ New York.
Person that will take To New York.
Àwọn nípa pọ̀. Tó tún wá máa gbọ́ Ọbásanjọ́ lẹ́yìn lọ London, lọ New York, lọ Tafawa Balewa Square.
And you have to take Obasanjo again. London, New York, TBS.
Ṣe ẹkú àdóòtì.
Thank you.
Lọ́run àdóòtì ẹ̀yìn náà.
Amen.
Lọ́run ní padà lẹ́yìn.
Amen.
Ẹni bá máa wọ́wọ́ ẹ̀
You know how to wash hand, you will die with the
abàbàdì. Èmi ò mọ bó ṣe ń ṣe o. Bẹ́ẹ̀ bó bá ṣe ń ṣe bẹ́ẹ̀ ló máa ṣe.
The way you are doing it, you should continue like that.
Ní irú àkókò báyìí,
In a time like this,
it's always very difficult. What should we do? Ẹ̀tẹ̀kọ́ pàtàkì
a great lesson
that I believe we are learning work
láti sọ̀rọ̀ lórí
an evangelist, your work
fún àwọn ajíhìnrere láti ṣiṣẹ́
as somebody working hard in the vineyard of God,
ẹni tí ṣiṣẹ́ nínú ọgbà àjàrà Olúwa,
that is always Síbi tó náwó sí.
Let's reach out. And it will get into your hands.
Post will continue to be expanded.
Amen.
Bó o bá pè mí, ara mi balẹ̀ tó o pè mí sí tí mi ò lè wá. Nígbà tó o dáṣọ ìfún mi,
When that is so strong,
ó yà kó eléyìí.
And they now bring this garment out.
Àmọ̀débí mo gbọ́.
When Daddy gets here, he off the dress he was bringing from his home. He wear this garment.
Àwọn kan rí mi tó mọ̀ pé bẹ́ẹ̀ ni mo wọ̀ London.
Some people saw Baba. When Daddy wear this garment in London, Some saw Baba.
Àwọn kan rí mi, wọ́n rí fọ́tò mi, wọ́n ní ilé aṣọ ni aṣọ orí èwo?
Daddy said, "Which kind of Is the clothes of God?"
Aṣọ Ọlọ́run. Ọlọ́run ò ní dójú ìgbàgbọ́ ẹ̀.
Amen. Amen. Jesus.
Ẹ̀mí ò ní Ọlọ́run ò ní jẹ́ ohun tí máa Ọlọ́run ò ní jẹ́ rí ohun tí kò fi nígbàgbọ́ tẹ̀ ní mí. Aṣọ tí mo dẹ́ aṣọ tí mo bá wọ̀ bá fi hàn kò nígbàgbọ́ ni mí. Bá fẹ́ fi mí rẹ́rìn kó fi mí rẹ́rìn.
You want to laugh to Baba, you will laugh.
Ẹni bá fẹ́ fi mí dápàrá kó fi mí dápàrá.
You want to joke again.
Mọ̀ pé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Ṣùgbọ́n
But
anywhere you are,
you be able to show.
Anywhere you are in any situation, you must be able to show that wọ́n pe orúkọ ẹ̀ mọ́ Jésù Olúwa wa Kristi.
Your name with the name of the Lord Jesus Christ.
Mẹ́tò pé gómìnà wa mi. Bóyá o mọ̀, bóyá o mọ̀, àwọn kan pè ọ́ lóníjó.
Maybe you don't know that they call you a dancer, mommy.
Ẹni inú ẹ̀ bá dùn ní ijó.
A joyous person will dance.
Ó lè máa jó láàárọ̀.
Amen. Amen. Amen.
Torí Ọlọ́run á jẹ́ kí mi ọmọ àdúgbò.
Amen.
Àwọn tí ò bá jó, ẹjọ́
People that cannot dance.
Ọlọ́run á pa ọ́ lẹ́rìn.
Amen.
Ọlọ́run á jẹ́ olè máa jó.
Amen.
Títí tèmi ẹ bá pàdé kémi náà òjò tí wọn náà òjò.
Amen.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá wá jó, wàá ṣiṣẹ́ tó dáa ní Ọ̀ṣun State o.
After dancing, sir, you will have to do a very great work here.
Kábíyèsí, pẹ́ lọ́wọ́ yín.
By thanking the Ooni
Rẹ̀ dúró tì.
for standing by him,
Àní gómìnà ẹ̀ dúró tì.
by standing by the governor, For standing with the governor.
Gómìnà náà dúró tì. Wàá dúró tì méjèèjì.
Amen.
Ẹ̀yin bá mi tẹ́ ń ṣiṣẹ́ nínú ọgbà àjàrà Olúwa.
Those that are working in the vineyard of God,
This is not a particularly easy and but then what do we do? Because you are the shepherd of the flock.
Ẹ̀yin ni olùṣọ́ àgùntàn.
Flock are looking up to you in a situation where there is so much uncertainty, so much insecurity, much instability.
Tí àwọn nǹkan òjò ọjọ́ tí ò dúró dáradára.
And yet, are looking up. You have to do your best.
Láti ṣe
But part of your best is that you have to pray. Because I believe that
Gbàgbọ́ wípé
whatever situation,
gbogbo ìlú bá wà,
you have to pray. And I believe very strongly that God who has created Nigeria, not created Nigeria as a perfect case.
màá sì gbàgbọ́
And if we continue to pray earnestly, best at the right time.
Amen.
Because God has his time and his purpose and his will for Nigeria.
Wọ́n sì ní àti Fún orílẹ̀-èdè Nàìjíríà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.